Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, gàlégàlé àti gànràngànràn àwọn Fúlàní lórílẹ̀ bàbá wa yìí, ó ti wá ń peléke sí i lójoojúmọ́. Ojoojúmọ́ ló fi ń hùwà ìbàjẹ́. Ojoojúmọ́ náà ló fi ń fi ìbàjẹ́ ṣayọ̀ tí ò dẹ̀ sí ẹni tó máa bù wọ́n so. Ǹjẹ́ ẹ tún ti gbọ́ bó ṣe ń lọ? Lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, àwọn Fúlàní ti fẹ́ gba ilẹ̀ Oǹdó o. Wọ́n ti fẹ́ gba ilẹ̀ Oǹdó. Pàápàá jùlọ, ṣẹ́rí wọ́n ti nawọ́ gan gómìnà ìpínlẹ̀ Oǹdó. Wọ́n ti nawọ́ gan o. Ẹ wá wo bí kọ́ máa yẹ̀yẹ́ gómìnà ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n ń kó gbájú fún ní back and front láti fi lè jẹ́ kó mọ̀ pé wá akọ̀fí ẹ́ dígẹrẹ o síbẹ̀ ni pé àwọn làwọn nílẹ̀. Ẹ mọ̀, ẹ má gbàgbé pé àìpẹ́ aláìpẹ́ yìí ni àwọn wèrè agbésùmọ̀mí lọ sí ìpínlẹ̀ Oǹdó tó jẹ́ pé community by community ni wọ́n ti ń pa àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni tí mo mú wá sórí fọ́nrán wípé àwọn wèrè tún ti lọ hùwà ní ìpínlẹ̀ Oǹdó, community by community ni wọ́n ti pa àwọn èèyàn. Now, láti fi lè jẹ́ kó yé yín pé n táwọn bá ṣe àṣegbé, wọ́n tún fi gómìnà ìpínlẹ̀ Oǹdó, wọ́n ti sọ dẹni yẹpẹrẹ. Àbí wọ́n ti sọ dẹni yẹpẹrẹ ni. Ìgbà wo náà ṣe ni wọ́n ti wá yẹ̀yẹ́ gómìnà tó jẹ́ pé ìgbà wo ló wọlé tó ti sáré ṣe fún wọn, tó ti ń ṣe ṣége báńsá fún wọn. Wọ́n ti wá sọ wọ́n, wọ́n ti sọ wọ́n di gbá ìnulẹ̀. Ah! Gbogbo ọmọ Yorùbá, àwọn àgbààgbà dẹ̀ ti fàgbà wọn wọ́lẹ̀. Ṣèbára nǹkan tá à ń pariwo rèé. Ara nǹkan tó ọmọ Adéyẹmọ ń sọ rèé. Ara nǹkan tó lóyè Ìgbòho ṣá ń sọ rèé wípé ẹ̀yin bàbá yìí, ẹ má sọra yín dẹni yẹpẹrẹ fún àwọn ará bíi. Wọ́n ń ṣe ní àpọ́nlé, ẹni àbùkù ni wọ́n. Tẹ́ ẹ bá gàgà fún wọn láyè ẹyọ kan péré, wọn á fẹ́ sọ ọ́ di mẹ́wàá ni. Ara ẹni tó ṣẹlẹ̀ yìí, kọ́ máa yẹ̀yẹ́ gómìnà ìpínlẹ̀ Oǹdó. Kí Fúlàní máa fọwọ́ lálẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Oǹdó, kó máa bùgbájúlù lọ́tùn lósì nítorí kíni? Ah, this is a big slap to Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, eléyìí àwọn àbùkù ló jẹ́ ká pè é. Nítorí nílẹ̀ bàbá wa ni o, nílùú tó lọ́ba, tó níjòyè, kọ́ dẹ̀ máa ṣe bó ṣe wù wọ́n lórílẹ̀ wa tí wọn ò dẹ̀ ní rí kọ́kọ́ ṣe. Ẹ́n tí wọn ò rí kọ́kọ́ ṣe, ẹjọ́ ṣé bá ṣe tẹ̀síwájú náà lélẹ̀. Ṣèbí ń ta fi pariwo wípé ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká gba òmìnira wa, ẹ jẹ́ á dìde ká gbára wa. Ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn ará Fúlàní yìí, àwọn ni wọ́n ń darí ìlú. Ẹ má gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Bauchi, ìyẹn Sunday Jackson, tí òun àti Fúlàní jọ fìjà péjì pẹ́ta, tọ́jọ́ lura wọn, tọ́jọ́ jà. Gẹ́gẹ́ bí nǹkan tó tẹ̀ wá lọ́wọ́ ni pé Fúlàní ló kọ́kọ́ fi àdá halẹ̀, ló kọ́kọ́ fi àdá bá a jà, ló kọ́kọ́ fàdá wojú àgbẹ̀ yìí tó dẹ̀ ń ṣá tó ń ṣá. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó jẹ́ kí àgbẹ̀ yìí rí agbára, ó dẹ̀ gba àdá yẹn, ó gbà lọ́wọ́ Fúlàní. Òun náà dẹ̀ mú fún bó ṣe mú fóun náà, ó ṣá òun náà, ó ṣá, ó ṣá, ó ṣá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Fúlàní yẹn kú. Ṣé mọ̀ pé ẹjọ́ yẹn padà dọ́dọ̀ ìjọba? Ṣùgbọ́n n tó yani lẹ́nu pé ìgbà tó dórí ti Yorùbá, tó dórí ti ará ìlú, ẹ gbà pé ìjọba dá sí i. Ẹ tí wàá mọ fọ́nrẹ́sìn, wọ́n máa yẹgi fún un, wọ́n dẹ́jọ́ pé kó lọ hang ẹ̀. Ìbéèrè tèmi ni wípé ṣé àwọn èèyàn ò kí ń ṣe, àwọn èèyàn ò kí ń ṣe èèyàn ni? Ṣé àwọn tí wọ́n oppress, tí wọ́n fi ogun fún yẹn, tí wọ́n ń pa, táwọn Fúlàní ń pa yẹn, ṣé àwọn náà ń ṣẹ̀mí ni? Torí àìpẹ́ yìí náà ni wọ́n pa over 40 people ní ìpínlẹ̀ Ondo. A ò gbọ́ pẹ́jọ́ yẹn dọ́dọ̀ ìjọba o. Ìjọba dẹ̀ gbọ́, wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́, wọn ò gbé ìgbésẹ̀ ẹyọ kan. Ṣebí ń ta fi ń pariwo nìyẹn pé alá ò fẹ́, a ò ṣe.
Ká jọ dìde fohùn pọ̀, ká jẹ́ kó mọ̀ pé òmìnira wa òun ló jẹ wá lógún, kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá mọ ohun tó funny jù, àwọn Fúlàní ìsìn tá a bá máa káyè ìgbà tí wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá bọ̀, ilẹ̀ ti ta sí. Gẹ́gẹ́ bí n tó ń lọ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń pa wọ́n tó, Fúlàní mélòó lẹ́yìn gbọ́ pé wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére? Fúlàní mélòó lẹ́yìn rí tí wọ́n ní kó lọ yẹgi fún? Fúlàní mélòó lẹ́yìn gbọ́ pé wọ́n ní kó lọ fẹ̀yìn àti àgbá? Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ìlú yìí, tó bá jẹ́ ọmọ Yorùbá, wọ́n á ti gbé orí dìde. Tó bá yẹ ẹ mọ̀ sọ pé ẹ democracy is for the people. It's not for the people. It's not for the people. People, ẹ má lọ fà. It's for the Fulanis. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ agbára wa, a fẹ́ bọ́. Gbogbo ọmọ Yorùbá, a fẹ́ bọ́. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo bó ṣe ń tẹ̀ wá báṣubàṣu lórílẹ̀ wa. Over 10,000 Yorùbá ní Fúlàní ti ń pa bọ̀, tó dẹ̀ jẹ́ wípé wọn ò dájọ́ ikú fún ẹnìkan nu wọn. Èèyàn kan wá tiraka, ó pa Fúlàní kan padà, ṣẹlẹ̀ dájọ́ kú fún. Ẹ wo, Yorùbá Nation làfẹ́. Ẹ já kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló ní ṣe ojú gómìnà ni wọ́n gbá ni. Ó ní kí gómìnà má múra o, wọ́n sì máa gbá a lọ sẹ́wọ̀n, ṣèbá tẹnujẹ ni o ni ò jẹ́ kí gbogbo wọn gbádùn. Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá pé Yorùbá Nation ní ọ̀nà àbáyọ fún gbogbo ọmọ Yorùbá. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, owó baba dami, bàbá akínyìn o. Bẹ́ẹ̀ ni ẹkùn ọkọ̀ Fúlàní, Yorùbá Nation, no going back. Ọlọ́run á gbà wá o. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn oko Fúlàní. Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé aráyé máa ń múni rántí èrò ọ̀run. Èyí ló mú wa rántí gómìnà àná nípínlẹ̀ Ondo, ìyẹn Governor Rotimi Akeredolu. Bẹ́ẹ̀ ni, nítorí wípé iṣẹ́ tó ti ṣe lẹ̀, a ò lè gbàgbé rẹ̀, a ò lè gbàgbé rẹ̀. Gbogbo ọmọ Ondo, ẹ fura o, ẹ fura. Gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Yorùbá pátápátá tó kù, ẹ̀yin náà, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Tí Ondo ló dé tá à ń sọ. Ẹ wo, màkànmákàn ni kó má bàa kan ará Ẹdẹ, kó má bàa kan ará Ògbómọ̀ṣọ́, kó má bàa kan ará Òṣogbo la ṣe ń pariwo fún yín wípé ẹ jẹ́ á jí. Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde. Àwọn Fúlàní ń pa wá lọ́pọ̀lọpọ̀, wọ́n ń pa wá, wọ́n ṣe wá bó ṣe wù wọ́n. Ṣé bàdẹ̀ ṣe máa lajú lẹ́rẹ̀ẹ́? Ọdún mélòó ni ti àwọn Fúlàní tó jẹ́ wípé wọ́n dẹ̀ ń wọlé, wọ́n pa, wọ́n sì wọlé, wọ́n wọ church, wọ́n wọ ṣọ́ọ̀ṣì ní Ondo State tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú church. Ẹ jọ, Fúlàní mélòó ni wọ́n rí mú? Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, bá mi share, ẹ bá mi like, ẹ bó kó lọ fà, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Mo fi ń sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.